Ìfẹ́ ò kì í máa ń ṣe ń predict ńgbà míì. Bẹ́ẹ̀ ni, ẹni téèyàn bá ti bímọ fún, ǹjẹ́ á ṣeé ṣe kó ṣe sọ pé o ò mọ̀ rí mọ́? Kò ṣeé ṣe, àbí ó ṣeé ṣe? Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo mú wá fún yín, Fìfẹ́ Hàn Mí ni. Ẹ̀yin tèmi, ǹjẹ́ tí mo Fìfẹ́ Hàn Mí? Tí ẹ bá tí wò, ẹ tara ṣàṣà lọ sórí Yorùbá Premium TV. Níbẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, àwọn òṣèré wa tó kópa nínú eré àgbéléwò yìí ni Ọdúnládé Adékọ́lá, Jídé Kòsọ́kọ́, Délé Òdúlé, Bídèmí Kòsọ́kọ́, Ṣọlá Kòsọ́kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, eré àgbéléwò yìí, máa fẹ́ sọ wípé àwọn Kòsọ́kọ́ family, àwọn ni wọ́n ní. Ẹ̀yin tèmi, eré yìí ó máa kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́ o, ó fúnni ní òye pàápàá. Ṣe rí ẹ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, èmi á máa ṣe kí ni, màá máa gbé yẹ̀wò, màá máa sọ ọgbọ́n tí mo kọ́ nínú eré àgbéléwò. Jẹ́jẹ́ ń bẹ̀rẹ̀ láti orí ìyàwó àti àbúrò ìyàwó, ìyẹn Ṣọlá Kòsọ́kọ́ àti Bídèmí Kòsọ́kọ́. Ẹ mọ̀ wípé Bídèmí ó sacrifice fún ẹ̀gbọ́n ẹ̀ gan, ó fi ara ẹ̀ lẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀, ó ṣe ṣe ṣe, ó tún ṣe kí ni, ó tọ́jú àwọn ọmọ yẹn náà. Òun ló wá fà á nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tó fi wá jẹ́ wípé ó mọ mú láyè tó wò pé, "Àǹtí mi, láíláí ẹ gbọ́dọ̀ gba bàbá àwọn ọmọ yín padà." Ṣé wá rí ti Ṣọlá Kòsọ́kọ́ fúnra rẹ̀? Ó jèrè torí wípé kò ṣẹ́ oyún yẹn. Tó bá yẹ pé ó ti ṣẹ́ oyún yẹn, tí Ọdúnládé Adékọ́lá ò bá gbé, àwọn òbí ẹ̀ náà tí wọ́n ń ṣe kinní, ìyẹn ìyá ẹ̀ náà ńgbà yẹn tí ó ń ṣe kinní pé kó deny pé òun kọ́ ló lóyún. Ó gbìyànjú gẹ́gẹ́ bí Ọdúnládé Adékọ́lá ṣe sọ pé òun gbìyànjú láti padà wá wọn pé òun fẹ́ rìnrìn àjò. Ká bá wò lọ, ká bá wò bọ̀. Ẹ̀yin tèmi, kí n má fa ọ̀rọ̀ gùn. Ṣé ǹjẹ́ á máa dàbí kí ọkùnrin máa fẹ́ ẹni tó ti bímọ rí, tí àwọn ọmọ yẹn dẹ̀ ṣì wà lọ́wọ́ ẹ̀? Torí ẹ jẹ́ ká gbé wò. Torí mo rí àwọn ọ̀rọ̀ táwọn èèyàn sọ ní abala ìrántí wípé eléyìí á máa fa kí àwọn single mother, àwọn obìnrin tí wọ́n ti bímọ rí tí wọ́n ò lọ́kọ, á máa fa ìdíwọ́ fún wọn láti rí ọkọ, torí wípé Ṣọlá Kòsọ́kọ́ máa wà pẹ̀lú ọkùnrin kan. Ẹ máa wò, kò dẹ̀ bímọ fún ọkùnrin yẹn o, ká bá sọ wípé ọkùnrin yẹn máa jèrè ẹ̀. Ṣé ká wá sọ wípé ọkùnrin yẹn ṣe àṣedànù ni? Tí ẹ bá ń gbọ́, ó kó àṣedànù, àṣedànù ló ṣe. Torí wípé mentor tèmi á máa sọ fún mi wípé ẹni tó bá fẹ́ single mother, á máa ṣẹlẹ̀ báyìí wípé nǹkan tó bá ṣe fún àwọn ọmọ tó ń gbé bọ̀ yẹn, kò kàn ṣe lásán nítorí àwọn ọmọ mi ò kì í máa ń mórí. Kì í dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ wípé torí àwọn ọmọ ẹ̀ kò sí, o ò lè mú ipa bàbá. Ẹ̀yin náà ẹ máa wò bàbá yẹn, wọn ò rí bàbá yẹn rí o. Yàtọ̀ sí pé nǹkan bíi méjì tó ṣe fún wọn, táwọn ọmọ yẹn fi ń wò pé, ah, bàbá àwọn, bàbá àwọn. Ṣé rí, àfi tó bá jẹ́ wípé ẹ̀jẹ̀ ò papọ̀ nìkan ló kù. Tí ẹ̀jẹ̀ bá wà, kò sí àwọn ọmọ yẹn náà. Ẹ rí wípé ẹni tó fẹ́ ìyá wọn, ó dúró fún wọn bíi bàbá o. Àmọ́ bí wọ́n ṣe mọ̀ wípé bàbá àwọn leléyìí, ẹ̀jẹ̀ rùn kanra, wọ́n wò wípé àwọn fẹ́ kó ṣèṣe bàbá fáwọn náà. Bó ṣe máa ń rí nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ń fẹ́ single mother, ẹ máa always ní at the back of your mind wípé ẹ kì í ṣe gbogbo ọmọ ló máa ń sọjọ́. Apart from wípé single mother bí kò ń ṣe ọmọ tó jẹ́ pé normal normal pé wọ́n bí láàárín ọkọ àti ìyàwó bí fúnra wọn, wọ́n á máa dàgbà tó jẹ́ wípé wọ́n á máa jojú àwọn òbí wọn. Ẹ mọ̀, wọ́n á máa kọ́kọ́ sọ wípé kí n tó rántí àwọn òbí kan, máa kọ́kọ́ tọ́jú ara mi. Bó ṣe jẹ́ nìyẹn. Ọmọ ò ṣe é predict, ọmọ ò ṣe é gbára lé wípé ọmọ yìí o, òun mo máa gbójúlé pé tó bá dojú alẹ́ á máa tọ́jú mi àbá máa ṣe kíni. Wọ́n á máa jẹ ojú yàn, wọ́n á máa wò wípé ẹ wò, ẹ ti ṣayé tiyín, ẹ jẹ́ kémi náà ṣayé tèmi. Mi ò rí àwọn ọmọ yẹn bá wí, torí àwọn ọmọ yẹn náà wò pé káwọn náà tiẹ̀ fara mọ́ bàbá wọn. Àmọ́ àwọn ọmọ yẹn náà padà sọ wípé àwọn fẹ́ kí ìyá àwọn kó padà sọ́dọ̀ bàbá àwọn. Kẹ́ ẹ máa wá wo àwọn ọmọ yìí, wọ́n ti gbàgbé wípé èèyàn kan ló dúró sínú ayé àwọn ńgbà kan, èèyàn kan ló wà ńbẹ̀ fún àwọn nígbà kan tó ń ṣe bí bàbá fáwọn. Wọ́n sáré erase ẹ̀ ni. Òun la fi ń sọ wípé blood is thicker than water. Wọ́n ní pé ẹ̀jẹ̀ ṣe kíni, ó thick. Mi ò mọ bí mo ṣe máa sọ lédè Yorùbá, ju omi lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, nǹkan tí mo rí kọ́ leléyìí. Fún àwọn ọkùnrin tó bá fẹ́ fẹ́ single mother, àwọn ẹlòmíì á máa jèrè bọ̀ bẹ̀. Àwọn bó dẹ̀ jẹ́ wípé, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹlòmíì á ṣe kíni, wọ́n á máa gba ìtìjú bọ ibẹ̀. Ẹ̀yin tèmi, àní rí jù báyìí lọ. Ẹ má jẹ́ ń fa ọ̀rọ̀ yìí gùn. Ṣókí báyìí lọ bẹ oge, torí tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, èmi á máa sọ pé ibi tẹ́ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.